Èmi nìkan, 4 million.
He actually lives in Nigeria. That's why we're here. We came here to for a holiday with him.
Ṣẹ́ẹ̀rì, jíjẹ mímu mi ó lè mọ́ mi gan. Any work ni mo lè ṣe lọ́dọ̀ yín.
Mi ò ní agbára àti gbà èèyàn méjì. Báyìí pé mo ní owó àti fi gbà èèyàn méjì nígbà ní kí n gbà yín.
Ẹni tí a fẹ́ sun tó ń fepo para, kí ló máa ṣẹlẹ̀ sí?
Ọ̀dà ẹ̀ lè change.
Ṣe peace.
Gbogbo nǹkan lẹ máa ṣe business lára ẹ̀. Kẹ́nu pé mo sọ fún ipa àgbà visa ti sìn, ẹ ti ń wo bẹ́ẹ̀ ṣe máa rí change díẹ̀ lára mi.
Mo rò máa fuck up.
Ẹ lo tó bá fọ́ ọ ti fọkọ̀.
Tó bá fọ́kọ̀ ó ti ṣayé. Kí ló kan ayé? Ojojú ayé ó ti fẹ́ jẹ ayé. Tó lọ́ fuck pẹ̀lú street. Sórí street ọmọ fuck ẹ up.
Sórí àwọn ọmọ ètò ìdúró ojú ẹ̀ máa pa wọ́n.
Ẹ dákun, bọ́ ọ bá wá kú, kí ló mọ̀ tó ń rè bá níbi tó ń lọ jẹ?
Ṣẹ́ẹ̀rì, wọ́n ṣe wà bẹ́ẹ̀, tí wọ́n bá láwọn fẹ́ wá wa wá, wọ́n máa máa dààmú ni.
Kí ló ṣe? Ó kàn mú wa wọnú gbó kiri látàárọ̀. Ṣó rò pé mi mọ nǹkan tí mò ń ṣe ni?
Tiwantiwa nìyí.
Ó gbọ́ Yorùbá, ó lọ sọ English.
Bí àkápá.